Ẹ̀mí lórí ètò Ọjọ́ Olúwa fún tọ̀sẹ̀ yìí níkànnì Progress 100.5 FM. Mo lórí ọ̀fẹ́ láti gbàlejò òǹkọrin ẹ̀mí kan ní ilé agbára fún tòní. Fúnra wọn náà ni wọ́n dárúkọ wọn, torí wọ́n ní ẹnu oníkan báyìí láti ń gbọ́ pọ̀ wọn. Ó yá, ẹ bá dárúkọ yín fún ara yín.
Ẹ ṣeun, atọ́kùn. Orúkọ mi ni Olúwatóyìn Kúpolúyì, tí gbogbo ènìyàn mọ̀ sí Queen Láàfin.
Olúwatóyìn Kúpolóyì, Queen Láàfin.
Bẹ́ẹ̀ni.
Olórin ẹ̀mí ni yín?
Olórin ẹ̀mí ni mí. Bákan náà, mo dẹ̀ tún máa ń kéwì, mo máa ń ṣe alága dúró, engagement, gbogbo àwọn nǹkan
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ nípa orin ẹ̀mí gan ló gbé yín lórí ètò Ọjọ́ Olúwa, torí ètò nípa tá a fi ń ṣe àgbélárugẹ fún àwọn òǹkọrin ẹ̀mí tó ṣe ń dìde bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ olúbo wa nìyín?
Ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, Òsì Èkìtì.
Ọmọ ìlú Òsì Èkìtì nìyín. Ìjọba àbílẹ̀ wo nu?
Local government, Ìdó-Òsì local government.
Ìdó Òsì, ìjọba àbílẹ̀ Ìdó Òsì. Á ti wá tó bí ọdún mélòó báyìí tí ẹ ti wọnú iṣẹ́ orin ẹ̀mí? Àbí iṣẹ́ yìí tán bínú sínú, torí ọ̀pọ̀ ènìyàn náà wọ́n bí òun sínú orin ní bóun ti yín ṣe jẹ́ gan?
Ẹ ṣeun, olóòtú. Ẹ nínú orin ẹ̀mí, ó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí láti kékeré gidi gan ni. Àti kékeré ni mo ti máa ń kọ orin yẹn. Mo lè sọ pé wọ́n bí mi sí inú orin náà ni, torí nǹkan tí àwọn òbí bá ti ń ṣe tán, bá dẹ̀ ti fi ipasẹ̀ ọmọ náà tọ̀ pé ókè, nǹkan báyìí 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 ni o. So kékeré ni mo ti fẹ́ràn pé kí n máa kọ orin ẹ̀mí.
Ṣe Tẹ́ wọ́n á ń sọ nípa àwọn òbí yín náà ń kọrin ní àbíbò?
Àwọn òbí mi jẹ́ èèyàn tó yẹ pé wọ́n ń fi gbogbo ara lọ sí church, tó yẹ pé wọ́n máa ń fi gbogbo ọkàn ṣiṣẹ́ Ọlọ́run.
Sọ wọ́n máa ń mú yín dání.
So tán bá ti ń lọ bẹ́ẹ̀ yẹn, mo gbọ́njú sínú orin ẹ̀mí láti kékeré.
Ó dáa. Ẹ ti wá láǹfààní láti ṣe bí àwo orin tó tó bíi mélòó?
Àti láǹfààní láti ṣe orin tó pọ̀ bọ̀, a ṣe ní bíi méjì sí mẹ́ta.
Ìyẹn singles àbí?
Bẹ́ẹ̀ni.
Lónírúurú.
Lónírúurú.
Ẹ kí ni ẹ pé àkórí àkọ́kọ́, àbí ọdún wo lẹ gbé àkọ́kọ́ jáde, kí sì làkórí ẹ̀?
Ọdún yìí náà ni a ní oore ọ̀fẹ́.
Ìyẹn ọdún 2021 yìí lẹ gbé single yẹn àkọ́kọ́ jáde.
2021 la ní oore ọ̀fẹ́ àti gbé jáde.
Kí wá ní àkórí ẹ̀?
A pe àkọlé ẹ̀ ní Ìyìn, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run.
Ìyìn. Ìyìn, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run. Kí ló bí táìtù yẹn fẹ́ gùn díẹ̀?
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ni àkọlé ẹ̀, ṣùgbọ́n ìyìn Olúwatóyìn, ìyìn, so ìyìn yẹn kò sí tí bá ṣe nǹkan, ìyìn yẹn ó máa ń tẹ̀lé mi káàkiri.
Ìyìn yẹn máa ń follow yín ni.
Ó máa ń follow mi ní gbogbo ibi tí bá ti lọ ni.
Mo ti yọ ohun tí mo fẹ́ yọ. Ẹ já sáré gbọ́ single yẹn tí a pè ní Ìyìn Olúwa ṣe kí ni?
Ọpẹ́ pàtàkì.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run látọwọ́ Queen Láàfin Olúwatóyìn Kúpolúyì. Ó yẹ bá a gbé sókè lódì kejì. Ẹ káàbọ̀ padà orí ètò Ọjọ́ Olúwa náà lẹ ṣì ń gbọ́ gbádùn. Orí ètò Ọjọ́ Olúwa náà la ṣe wà níkànnì Progress FM ní abala akọni olórin ẹ̀mí. Ẹ̀ ń tàsí ń gbà lálejò lórí ètò ọ̀hún lónìí, òun náà ni Olúwatóyìn Kúpolúyì, tọ́pọ̀ túmọ̀ sí Queen Láàfin. Ẹ tá a bá wo iṣẹ́ orin ẹ̀mí lónìí, á rí i pé onírúurú àwọn òǹkọrin ẹ̀mí náà la ní. Olúkúlùkù àwọn tó ṣẹ̀ ń dìde bọ̀ nínú iṣẹ́ orin ẹ̀mí náà ló ní ẹni tí wọ́n ń wò wájú. Tálẹ̀ yín wò wájú gẹ́gẹ́ bíi mentor nínú iṣẹ́ orin ẹ̀mí?
Ẹ ṣe. Ẹ̀yàn tí mò ń wájú, Bísí Aláwìyé, torí Bísí Aláwìyé, ẹ rí i pé Bísí Aláwìyé, gbogbo ara gbogbo ọkàn ni Bísí Aláwìyé máa ń fi ṣiṣẹ́. So Queen Láàfin náà, tèmi náà bá dẹ̀ ń kí Ọlọ́run àbí tí n bá ń kọ orin, ọkàn mi máa ń wà lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ara gbogbo ọkàn ni mo fi ń ṣiṣẹ́. Lóòótọ́, ẹ̀gbọ́n mi náà ó jẹ́ àwòkọ́ṣe mi, ìyẹn Àyànfẹ́ Jésù tán jẹ́ olórin.
Ṣé ẹ̀gbọ́n yín gangan gangan ni wọ́n?
Ẹ̀gbọ́n mi gangan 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 ni wọ́n. Àyànfẹ́ Jésù, olórin náà ni wọ́n. So bákan náà, Bísí Aláwìyé ó tún jẹ́ mentor mi.
Kí wá ní ìpèníjà tẹ́ ti kojú nídìí iṣẹ́ orin ẹ̀mí tí látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀?
Ah, ẹ wò, kò yí sí o. Téèyàn bá fẹ́ ṣiṣẹ́, kéèyàn kúkú wò pé òun fẹ́ ṣiṣẹ́, because téèyàn bá wò pé fún títí ayé ni, oríṣiríṣi onírúurú, even though láàrin choir gan, oríṣiríṣi onírúurú lèèyàn máa rí, lèèyàn máa face, but èèyàn máa wò pé Ọlọ́run ni mò ń ṣiṣẹ́ fún, kì í ṣe ènìyàn. So tí ọkàn èèyàn bá ti wò ó pé, "Ah, Ọlọ́run ni mò ń ṣiṣẹ́ fún, kì í ṣe èèyàn," àwọn ìpèníjà yẹn kò ní jẹ́ nǹkan tí ó ń pààyàn lára.
Tá a bá ń sọ̀rọ̀ nípa orin ẹ̀mí, a rí i pé ọ̀rọ̀ nípa orin ẹ̀mí, gbólóhùn orin ẹ̀mí, ó ti fẹ́ di gbajúgbajà, ṣùgbọ́n àkíyèsí pé àwọn nǹkan kan ti sọnù nínú orin ẹ̀mí lóde òní. Bẹ́ẹ̀ lómi bá lòun kọrin ẹ̀mí nísìn, ẹ rí i pé àlùjó náà ni àjò dáadáa, wọ́n ó dárúkọ Jésù, bẹ́ẹ̀ wọ́n dárúkọ Ọlọ́run, ṣùgbọ́n ẹni tó ń pe nǹkan lórin ẹ̀mí, lérò tèmi, àwọn ọ̀rọ̀ ìwàásù tí ń mú ìrònú pìwàdà wá là ń pè lórin ẹ̀mí. Lérò tiyín, ṣé bẹ́ẹ̀ náà ló sì rí lásìkò yìí?
Tá a bá ń sọ̀rọ̀ nípa orin ẹ̀mí, ṣé àlùjó ni o àbórin ìwàásù tí ń mú rònú pìwàdà wá lérò tiyín gẹ́gẹ́ bí òǹkọrin ẹ̀mí?
Atọ́kùn, lórúkọ Jésù, àní fi ayé ba ọ̀run wa jẹ́.
Àmín.
Ṣùgbọ́n tó bá ní pé kán wò ó ní ayé òde òní, lóòótọ́, tá a bá kọrin tí ò bá sí àlùjọ, tí ò bá yẹ pé kìnìún á ní àkòdùn kò Kan, ẹ̀hẹ́n.
Àwọn èèyàn ní rà á.
Ṣùgbọ́n ó yẹ ká rántí wípé ilé òun ni òpin ohun gbogbo. Ó dàbí nínú orin mi kan tí mo ní, ilé mi lókè ló wá, ilé mi lọ́dọ̀ Jésù, má jẹ́ kí n fàyè bọ̀run jẹ́, ilé o mo fẹ́ rí ọ. Òpin ohun gbogbo òun ni ó yẹ ká máa lé. Ìjọba ọ̀run òun ni èrè onígbàgbọ́. Lórúkọ Jésù, Ọlọ́run á mú wa délé.
Àmín. Ó yẹ kí n tó wá yọ̀ǹda yín lórí ètò lábala akọni olórin ẹ̀mí fún tọ̀sẹ̀ yìí, ǹjẹ́ ṣé lè kọ orin kan fún wa kẹkàn fi ká tiẹ̀ gbóhùn yín nínú èdè orin, nínú ohùn orin yín, ẹbí akẹ́ bá wa fi sọ nípa ètò ọjọ́ Olúwa àti ohun gbogbo nípa tá à ń ṣe lórí ètò ọjọ́ Olúwa láàárín bíi seconds mélòó kí n fún yín o. Ẹ má jọ tó ṣẹ́jú kan, ẹ já kàn tiẹ̀ gbọ́ ẹ̀bùn orin yín.
Ó dáa, olóòtú. Queen Láàfin, mò ń bẹ lórí ètò Ọjọ́ Olúwa lónìí o. Progress FM ni mò ń bẹ lónìí o. Mr Caleb ni a gbé atọ́kùn ètò yìí fún. Mr Caleb ni atọ́kùn ètò yìí o. Ètò yìí pín sí oríṣiríṣi ọ̀nà. Akọni ẹlẹ́rù ń bẹ níbẹ̀, orin ẹ̀mí, akọni olórin ẹ̀mí ń bẹ níbẹ̀, ọ̀rọ̀ láti inú Bíbélì wa, ọ̀rọ̀ láti ilé ìtẹ́ mímọ́. Queen Láàfin, mò ń sọ wípé ká mọ́ gbọ́ ètò yìí o, nítorí wípé ó ń sọ nípa ìjọba Ọlọ́run aláàyè.
Ah, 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 ọmọ mú yẹ́ẹ̀sì gidi gan ni. Ẹ̀bùn ewì yín lẹ gbé wọlé lápá tibẹ̀. Ó dáa náà, yàtọ̀ sí àwọn orin ìyìn, kí ni second part ìyìn, ṣe kí ni title single àkọ́kọ́?
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run.
Ok, ìyìn, yàtọ̀ sí single ìyìn, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run, àwọn míì wo lẹ tún ti ṣe lẹ́yìn rẹ̀?
A tún ṣe orin tó sọ wípé òkè ni mo fẹ́ máa lọ, lift me up, jẹ́ ń bá wọn jẹun lókè. A dẹ̀ tún ṣe àwọn míì náà tó tún sọ nípa COVID-19, nípa ọ̀rọ̀ corona. So láti pé ká máa dáàbò bo ara wa, ká fọwọ́ wa dáadáa, ká fi ìbomú sí imú wa.
láti pé ká máa dáàbò bora wa. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ṣé ẹ ti máa rí?
Rárá, omidan ṣì ní mí.
Omidan sì ní. Bó o wà ní báyìí, ṣé àwọn ọ̀nkú ti wà lónà àbí ẹ kí tiẹ̀ tó béèrè yẹn, bó o wà lẹ ṣe manage single life yín pẹ̀lú ìgbà tẹ́ ẹ bá jáde láti ṣiṣẹ́ ìránṣẹ́? Ṣé wọ́n mọ àwọn tẹ́ ẹ lọ ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún, ṣé àwọn ríran sí yín ní orí stage?
Ẹ olóòtú, téèyàn bá ti mọ ibi tó ń lọ, so gbogbo wọn yẹn ò kò ní Kò ní jọ̀yàn lójú.
Kò ní jọ̀yàn lójú. Ẹ̀yin ti mọ ibi tẹ́yìn ń lọ.
Kò ní sígbà tán ní sọ pé àtẹ̀yàn bá jáde gan náà tán ní sọ pé ìyẹn máa wò pé
Ẹ fún wa nọ́mbà yín. Ẹ rò pé iṣẹ́ ìránṣẹ́ lẹ mọ́ fẹ́ gbà ní, ṣùgbọ́n nǹkan míì ni.
Ibi téèyàn bá ń lọ yẹn gangan gan Ní kó kọjú sí.
Ní kó kọjú mọ́. Mo ti yọ̀ ohun tí mo fẹ́ yọ. Ọ̀rọ̀ ẹ bá wa dágbére lórí ètò láàrin ìgbà tí ń dágbére fún lórí akọni àti yọ̀ǹda yín lórí abala akọni olórin ẹ̀mí.
Tó Queen Láàfin, mò ń sọ wípé ẹ lórí abala akọni olórin ẹ̀mí lónìí, ó tún di ọjọ́ mi, ọjọ́ rí. Ire àti àlàáfíà ni ó máa bá yín gbé ní ọjọ́ gbogbo. Ilé ọ̀run èyí tí à ń lépa ní lórúkọ Jésù, a ò ní bà ibẹ̀ jẹ́.
Àmín. Ó yá, jẹ́ kí n máa fi orin yìí látọwọ́ Queen Láàfin Olúwatóyìn Kúpolóyè kí n máa fi yọ̀ǹda wọn lórí abala akọni olórin ẹ̀mí fún tọ̀sẹ̀ yìí. Ó yá, ẹ bá ń gbé sókè, ètò ọjọ́ Olúwa ó ń tẹ̀síwájú. Thank you.